Àwọn ìjọba wà handle àwọn àfáà, ìjọba ni ó wà handle aráàlú, torí pé àfáà súnmọ́ aráàlú ju ìjọba lọ. Gbogbo gùlúwù tó ń wáyé, àṣejù látọ̀dọ̀ àwọn àfáà ni. Gbọ́n àwọn adarí pọ́n pààyàn kan jẹ bóra ka Boko Haram yẹn, àwọn àfáà kan náà sọ fún wọn pé tẹ̀mí ìrẹ́lẹ̀ fọlọ́run, wọ́n tún jáde náà fíṣẹ̀ bílẹ̀ bí àwọn alẹ́kọ́ àwọn fúnṣẹ̀kọ́ ẹ bá lè jẹ́ náà kó ṣe já sójú ọ̀nà tọ́lọ́ pẹ̀lú owó rẹ̀ àtẹ̀mí ẹ̀. Àwọn kèfèrí yẹn lọ pa wọ́n dànù, gbé bọ́ǹbù sára, ṣe jihad pẹ̀lẹ́mí ẹ̀. Tó bá ti débẹ̀, tó bá ti lè kú báyìí, àlùjánnà straight ló máa wọ̀. Wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ sí pàṣẹ àkíyà kọ́ wà lóhun kankan fún wọn o, wá sí náà ní o. Ẹbí wà sí mo ṣe fún yín ìṣẹ́gbọ́n sí wọ́n ti ń ṣe fáwọn náà nìkan fi ń gbọ́. Tó bá ti wá wọ̀ sí wọ́n wá kú wọn jáde, wá búra kó máa ṣe insha Allah mọ́tò ti jihad, á dẹ̀ gbé bọ́ǹdù sára, á lọ pa gbogbo àwọn èèyàn dànù. Ọwọ́ àwọn àfáà ní problem yẹn wà. Àwọn àfáà wà.